Wà dé wà ládé àwọn àyànfẹ́ rẹ̀. Wo ọkàn mi o.
Ọkàn mi múra láti pàdé Jésù lórí òkun fún ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ mi.
Wo ọkàn mi múra láti pàdé Jésù lórí òkun fún ẹ̀ṣẹ̀.
Blood always needed.
Ẹ̀jẹ̀ ó máa ń
Blood is always needed.
Ó máa ń túmọ̀
As far as spiritual system concerned, Blood tẹ̀ ń wò yẹn, ẹ̀jẹ̀ tẹ̀ ń wò, ó ṣe pàtàkì.
gẹ́gẹ́ bí ẹ̀mí ti wà. Very paramount.
Ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ ń fi ẹ̀jẹ̀ wọ́n ń tà sílẹ̀ láti ṣe owó.
It means a lot of people use the blood to rituals for money.
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀.
Blood.
And God instructed them that use this blood, the blood of animal, the blood of ram, the blood of sheep, use it as atonement of your sins.
Ọlọ́run pa láṣẹ fún wọn wípé kí ẹ lo ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ àwọn ẹ̀jẹ̀ àgùntàn, òun ní kí ẹ lò níbi ìràpadà ẹ̀ṣẹ̀ yín.
Tí ẹ bá dẹ́ṣẹ̀, tí ẹ bá ta sílẹ̀,
As soon as you
Ìgbàlà ọ̀fẹ́ la mú wá.
Dúró, màá dúró wà níbẹ̀ yẹn, má kúrò mẹ́. Wípé bí ẹ bá ta ẹ̀jẹ̀ yìí sílẹ̀, màá dáríjì yín.
As soon as you shed blood, I will forgive you.
Read.
Therefore, I said unto the children of Israel,
Therefore, and Jesus and God instructed them that this blood you must not eat. This blood you must not taste it.
Ẹ̀jẹ̀ yìí ẹ kò Ó sì fàya.
And all the offerings, all the offerings, all the offerings in the inner, inner holiness altar
Gbogbo ọpẹ́, gbogbo ọrẹ, gbogbo ọrẹ tí ó wà níbi mímọ́ jùlọ níbi pẹpẹ.
came out,
Gbogbo ẹ̀ ló jáde.
Came out, came out.
Gbogbo ẹ̀ ló Gbogbo ẹ̀ ló Jésù sọ pé, láti ìsinsìnyí lọ, wípé ẹnikẹ́ni ò gbọdọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀ mọ́.
And Jesus Christ said, as from today, there is no need for any blood. And they were singing about Jesus Christ, that he resurrected.
Ló jíǹde.
And you stand like this because you don't know what he has done.
Ó sì jókòó káwọ́ gbéra nítorí tí o kò mọ̀ ohun tí ó ṣe.
The resurrection of our Lord Jesus Christ brought so many things.
Àjíǹde Jésù Kristi. Òun ló yí
The resurrection of our Lord Jesus Christ proved that Sadducee, their teaching were wrong because they did not believe in resurrection.
Àjíǹde Jésù Kristi. Òun ló fi hàn àwọn Sadusí tí wọ́n ń kọ́ wa ṣìnà nítorí tí wọn kò gbàgbọ́ nínú àjíǹde.
They said once you die, you die.
Ṣùgbọ́n tí kété tó bá ti kú, o kú náà nìyẹn.
But Pharisees believe, but they said it's only the spirit.
Ṣùgbọ́n àwọn Farisí wọ́n gbàgbọ́. Ṣùgbọ́n wọ́n tún sọ wípé ẹ̀mí nìkan.
But for our Lord Jesus Christ, not only the spirit, the body, the body shall rise again.
Ṣùgbọ́n ní ti Jésù Kristi, kò ń ṣe nípa tẹ̀mí nìkan, àti ara pẹ̀lú, ara Yóò tún dìde.
This gave us hope.
Èyí ló fún wa ní ìrètí.
First Corinthians chapter 15, from verse 13.
Nínú ìwé First Corinthians ẹsẹ̀ Òun ló fún wa ní ìrètí wípé à ń lọ ibìkan.
This gave us hope that we are going somewhere. This gave you hope that there is another heaven.
Òun ló fún ọ ní ìrètí pé ọ̀run kan tún wà.
According to Revelation 21, this gave us hope that there is another place after this world.
Gẹ́gẹ́ bí ìwé Revelation orí 21, èyí ló fún wa ní ìrètí wípé ibì kan wà lẹ́yìn ayé yìí.
But ẹ sínú ẹ̀mí o, ẹ lo microphone, ẹni tó ní microphone, ẹ kàwé.
If there be no resurrection of the dead,
Ẹ bá mi fún ní microphone yẹn. Ọ̀yà.
But if there be no resurrection of the dead, then is Christ not risen?
But if there be no resurrection of the dead, Then Christ not risen.
If Christ be not risen, then in vain is our preaching.
If Christ is not risen, Then everything is in vain.
And
But Jesus Christ rise again. Rise again. Because of that reason, everything that has been dead in your life shall rise in the mighty name of Jesus. Oh, share me.
Say amen.
I said, shall rise again.
Amen.
It shall rise again.
Amen.
It shall rise again.
Amen.
Amen. So, brethren in the Lord, why are you here today?
Ẹ̀yin ará nínú Olúwa,
When you cannot sing,
nígbà tí o ò lè kọrin,
when you don't know that Christ died for you and I,
tí o mọ̀ pé Jésù Kristi kú fún ìrẹ àti èmi,
if you know that he has risen,
tí o bá tún mọ̀ wípé ó ti jíǹde fún ìṣẹ́jú kan, o fẹ́ gbàdúrà, màá fún ọ ní oore ọ̀fẹ́ kọ orin tìrẹ tó bá wù ọ́.
just for 1 minute, you want to pray. And I will give you opportunity to sing your own song. I will sing my own song.
Èmi náà máa kọrin tèmi tó bá wù mí.
A song of thanksgiving that you need to thank him.
Orin ọpẹ́ sí Ọlọ́run, wípé kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wípé mo dúpẹ́ Ọlọ́run o, mo dúpẹ́ Ọlọ́run o, nítorí tí o kú tí o tún jíǹde.
That thank you, Jesus. Thank you, Jesus. That you died and rise again. Everything that had been foretold, all messages,
Gbogbo ohun tí a ti sọ, gbogbo ẹ̀rí
all prophecy came to pass.
gbogbo mo májẹ̀mú, gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ.
The one that Elijah spoke about, the one that Isaiah spoke about, the one that Amos spoke about, even the one that David spoke about, everything came to pass.
Eléyìí tí Elijah sọ ń pa rẹ̀, tí Isaiah sọ ń pa rẹ̀, tí Énọ́kù náà sọ, èyí tí Dáfídì náà sọ pẹ̀lú, gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ.
Thank you, Jesus.
Ọlọ́run ó ṣé o, Jésù Kristi ó ṣé.
Thank you, Jesus. Begin to pray.
Máa gbàdúrà, máa gbàdúrà fún ìṣẹ́jú kan.
Begin to pray. Just for 1 minute. Because from cross to the grave and to the rising of our Lord Jesus Christ again.
Wípé láti orí igi sínú ilẹ̀, láti ìjíǹde rẹ̀.
Ikú tó kú lórí gbogbo ìyà tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ.
I thank you, Lord God Jesus.
Jésù Olúwa ó máa ṣe o, orí mi ló sọrí. Ikú tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tá a bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ẹ máa ṣe o, orí wa ló sọrí. Ikú oró tá a bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tá a bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó ṣe o, orí mi ló. Begin to pray, begin to pray.
Máa gbàdúrà.
Olúwa ó ṣe o. Thank you, Jesus. I thank you mightily. I thank you. I thank you. Because if there are no resurrection, there won't be Christian. There won't be what we call Christianity. All our preachings will be in vain. People will not come to church. People will just come to this world. They will have fun and they will leave. That there is nothing else. We are not going anywhere again. But you are confirming that there is still life after death. Jesus Christ. Thank you, Jesus. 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 In Jesus' almighty name we have prayed. In Jesus' almighty name we have prayed.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
In Jesus' almighty name we have prayed.
Ní orúkọ Jésù.
Amen. Amen.
Amen. Amen. In Jesus' name.
Seven powerful hallelujah to praise the Lord. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
You are welcome
A kí yín káàbọ̀
before your makers.
síwájú olùṣẹ̀dá rẹ.
You are welcome
A kí ọ káàbọ̀
before our God Almighty that created heaven and earth.
síwájú Ọlọ́run tó dọ̀run òun ayé.
I welcome you into the presence of the Lord.
Mo kí ọ káàbọ̀ síwájú Ọlọ́run.
God Almighty
Ọlọ́run alágbára
will continue to grant you
yóò máa fún ọ
all your desires.
ní ohun gbogbo tí o bá fẹ́.
I welcome everyone from the altar, from all of our fathers sitting in the altar,
Mo kí gbogbo ènìyàn láti wájú tí wọ́n àwọn bàbá wa tán jókòó, àwọn ìyá wa, àwọn àyè ọkùnrin àti tàwọn obìnrin, ọmọdé àtàgbà.
all our mothers, men, folk, female, youth, children, everyone, you are welcome.
A kí gbogbo wa káàbọ̀ láì gbára wa lákòókò.
Without wasting our time, what is resurrection?
Kí ni à ń pè ní àjínde?
What is resurrection?
Kí ni àjínde?
What is resurrection?
Kí ni ìtumọ̀ àjínde?
Jesus Almighty did not instruct his disciple
Jésù Kristi kò pàṣẹ fáwọn ọmọlẹ́yìn rẹ̀ wípé
to proclaim everything that he had done.
kí wọ́n máa polongo ohun gbogbo tó ti ṣe.
Remember what he did, the signs and wonders, this and that.
Gbogbo àwọn iṣẹ́ ìyanu tí ó ṣe, ẹ má ṣe gbàgbé.
He did not ask them to tell people that, oh, I was the one that raised Lazarus from the dead, the Jairus daughter, the Bartimaeus, but the blind, this and that. But the purpose was to go and tell people that truly, truly, our Lord Jesus Christ
Gbogbo àwọn iṣẹ́ ìyanu yìí kò ní pé kí wọ́n ṣe é. Ṣùgbọ́n Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀yin ọmọlẹ́yìn mi, ẹ jáde ẹ lọ polongo wípé Jésù jíǹde.
rise on the third day, as he had foretold
Gẹ́gẹ́ bí ó ti sọ tẹ́lẹ̀
before he was crucified.
kó tó di pé a kàn án mọ́ àgbélébùú.
What are we going to look at?
Kí ohun tí a fẹ́ gbé yẹ̀wò,
We want to look at
a fẹ́ wò
the power of enemies.
agbára àwọn ọ̀tá.
No matter how enemies is powerful, I want you to understand that they cannot overshadow the power of God Almighty.
Bí ó ti wù kí àwọn ọ̀tá lágbára tó, mo fẹ́ kí o mọ̀ wípé wọn kò lè borí agbára Ọlọ́run tó lágbára jù.
After Jesus Christ was being crucified,
Ní kété tí a kan Jésù tí a fìyà jẹ, wọn kò dúró níbẹ̀.
they did not stop there. They find all possible ways to block all possible avenue
Wọ́n wá gbogbo ọ̀nà wípé láti dí gbogbo àbálùjá, láti wípé kó
to announce that name again. They don't want to hear his name again.
má jẹ́ kí orúkọ náà di gbígbọ́.
Who are the people that are doing this?
Àwọn wo ni wọ́n ń ṣe nǹkan wọ̀nyí?
The high priest, the elders.
Àwọn olú àlùfáà àti àwọn àgbà.
Are you with your Bible? Matthew 28, verse 12.
Ẹ̀yin tí ẹ bá wà pẹ̀lú Bíbélì yẹn, ẹ ṣí Bíbélì
They
And when they were assembled,
yín síwèé Matthew orí 28.
find all possible ways to block all avenue
Wọ́n wá gbogbo ọ̀nà láti dí gbogbo ibi tí ó lè gbà wípé ẹni tí ó parọ́ tàn yín jẹ yìí,
that this deceiver had told all of us during his time that he will rise again.
ó ti sọ fún gbogbo wa nígbà ayé rẹ̀ pé òun yóò jíǹde.
Let's appoint soldiers.
Ẹ jẹ́ kí á wá àwọn ológun, kí á wá ọ̀nà láti dí gbogbo ọ̀nà tí ó lè gbà.
Let's find a way to block all avenue.
And when they were assembled,
And when, so that is, there was a meeting after the death of our Lord Jesus Christ.
Ní kété nígbà tí Jésù kú, wọ́n ṣèpàdé.
I don't know all assemble.
N kò mọ àwọn irú pàdé tí wọ́n ṣe.
I don't know those who gather together because of your glory, of your joy.
N kò mọ àwọn tí wọ́n kóra wọn jọpọ̀ nítorí ògo rẹ àti ayọ̀ rẹ.
That meeting will be scattered.
Gbogbo àkójọpọ̀ náà yóò túká, ẹ ṣàmín.
So there was a meeting.
Àwọn kóra wọn jọpọ̀.
They were assembled with the elders,
They assembled with the elders.
and they had taken counsel.
And they are taking, so there was a consultation on what to do.
Wọ́n bára wọn ṣèpàdé ohun tí wọ́n ó ṣe.
This is after Jesus Christ has been killed.
Nígbà tí wọ́n ti pa Jésù nìyí.
This is after Jesus Christ had been killed.
Nígbà tí wọ́n ti pa Jésù, wọ́n tún ṣèpàdé.
So what is their purpose?
Kí ni ìdí rẹ̀ tí wọ́n fi ń ṣe nǹkan wọ̀nyí?
They gave large money unto the soldiers.
They what?
They gave large money,
They gave large money. They gave large money to the soldiers.
Wọ́n gbé owó fún àwọn ológun.
saying,
They gave large money.
Wọ́n gbé owó tabua fáwọn ológun.
Underline it. Large money to the soldiers, saying,
"Say ye, his disciples came by night and stole him away while he slept."
And tell the whole world that he has been risen, because they don't want anyone to follow his doctrine again.
Wípé ó ti wọn kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ìwàásù rẹ̀.
There are two major groups, Pharisees and Sadducees.
Àwọn èèyàn méjì, àwọn Farisí àti Sadusí.
They were religious. They were a religious leader.
Àwọn ènìyàn wọ̀nyí wọ́n jẹ́ olùsìn.
One Sadducee did not believe at all.
Àwọn Sadusí wọn kò gbàgbọ́ rárá.
But Pharisees believed.
Àwọn Farisí wọ́n gbàgbọ́
But what they said was, it's only the spirit.
wípé ẹ̀mí nìkan.
But Jesus Christ was telling them, tẹ́ bá ka ìjẹ́wọ́ ìgbàgbọ́ wa,
Jésù sì kú tí ó ti kú. If you read our decree,
ó ní mo gba Ọlọ́run Elédùmarè gbọ́, Ẹlẹ́dàá ọ̀run ayé, ó yá, mo gba
I believe in the Almighty Father, the makers of heaven and earth.
Jésù Kristi gbọ́, ọmọ rẹ̀ kan ṣoṣo Olúwa,
Jésù Kristi gbọ́.
ẹni tí
Ẹni tí a bí nínú Màríà wúńdíá, ẹni tí ó jìyà lọ́wọ́ Pọ́ńtíù, ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tí ó kú tí a sì sin, ó sọ̀kalẹ̀ nínú ipò ní ọjọ́
Ó rèké ọ̀run, ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Baba Elédùmarè.
Níbẹ̀ láti ṣèdájọ́ ìwọ̀n Mo gba Ẹ̀mí Mímọ́ gbọ́, ìjọ Celestial mímọ́, ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀,
Àjínde.
Ní isà òkú.
Ọ̀dọ̀ àjínde.
Resurrection.
Àjínde.
Resurrection.
Àjínde ara.
Resurrection of the flesh.
That was the problem. That was a division.
Èyí ló fa ìṣòro láàrin wọn.
That was a confusion.
Èyí ló fa èdè àìyedè.
And Jesus Christ purposely appeared.
Jésù Ó sì yọ sí wọn.
Jesus Christ purposely appeared to his disciples.
Ó yọ sí wọn. Sí àwọn ọmọlẹ́yìn rẹ̀.
Because his disciples, they had forgotten that they had a master that can come back.
Àwọn ọmọlẹ́yìn ti gbàgbé pé wọ́n ní adarí tó lè padà wá.
Immediately after Jesus Christ's departure,
Nígbà tí Jésù ti lọ tán, Peter said something.
Peter sọ wípé Saturday ni o.
That was on Saturday.
A pa ní Friday.
That day he was killed on Friday.
Ẹni tá a fẹ́ kọ́ ìjọ lé lórí.
That someone they want to build church on.
Can somebody look at John 21 verse 3?
Ìwé Jòhánù.
John 21 verse 3. Ó sì kéde fún gbogbo àwọn ìjọ.
He announced to all the churches.
Peter dẹ̀ dìde, ó dẹ̀ da gbogbo ìjọ Ọlọ́run rú.
And then Peter arose.
Simon Peter said unto them,
Peter Peter yẹ kó máa, ó yẹ kó máa, kí ló máa ń pè é téèyàn bá ń ṣe ìdárò.
It's supposed to be mourning.
It's supposed to be mourning.
Jesus. Ó yẹ kó máa ṣèdárò Jésù.
Ní ìjọ kejì, Peter ti dìde.
The second day, Peter arose.
Ó ti gbé pẹpẹ lẹ̀.
And then he rose an altar.
Peter ti dìde.
Peter arose the second day.
Ó ti fi ìjọ Ọlọ́run sílẹ̀.
Then he left the church and the children of God, and he went back fishing.
Ó ti padà sí ẹsẹ̀ òwúrọ̀. Ó ti gbàgbé wípé Jésù sọ pé lórí rẹ̀ ni a ó kọ́ ìjọ Ọlọ́run lé lórí.
He has forgotten that upon you, Peter, that the church will be built on.
Ṣùgbọ́n gbogbo agbára Sátánì dòfo.
Despite all this, with all power of Satan,
Nítorí pé a fẹ́ pa èyí tí ń ṣe àjínde, a fẹ́ pa mọ́ kí gbogbo ayé má gbọ́.
they want to silence the resurrection that nobody will hear again.
They want to silence what we call Jesus Christ. They want to silence the name of our Lord Jesus Christ. They find all possible ways to seal, to cement,
Gbogbo ọ̀nà kọ́nà ni wọ́n wá láti rí wípé láti pa orúkọ náà mọ́lẹ̀.
to take away the name of our Lord Jesus Christ.
Pé ká orúkọ náà ká má tẹ̀ gbọ́ mọ́.
So John, so the Peter that's supposed to be a giant, immediately second day, ebi ti ń pa á.
Pétérù tí ó yẹ kó dúró kété níjọ́ kejì. And he has started hungry.
Kàwé.
Simon Peter said unto them,
Simon Peter and he said unto them, kí ló sọ fún gbogbo ìjọ Ọlọ́run fún? Ẹni pé ó ti dàjọ́ rú. Ẹni tó yẹ kó jẹ́ leader.
Why is he announcing that to the church, to the congregation?
I go a fishing.
I'm going back. Jesus Christ, he will be, he said, make me a fisher of men. But now, Jesus Christ is no more only òjì yẹn.
Wípé Jésù ló sọ pé mi yóò di apẹja ènìyàn, Jésù náà ni ò jí mọ́ yìí, ó sì padà.
They say unto him, We also go with thee.
Saying unto him, Ó ti dàjọ́ rú. We also go with you.
Wọ́n sì pinnu wípé tí kété tí Pétérù ń lọ làwọn náà yóò tẹ̀lé láti lọ pẹja.
Irú ebi wo ni ò bá máa pa? Irú ebi wo? Ọjọ́ kejì, second day.
What kind of hungry would that be?
We all does that.
Gbogbo wa là ń ṣe yìí.
We all lose faith in God.
Gbogbo wa máa ń sọ ìgbàgbọ́ wa nù nínú Ọlọ́run.
Hope in God. Why? Because our hope is not in God.
Nítorí ìgbàgbọ́ wa ò sí Ọlọ́run.
Our hope rely on that shepherd.
Ìgbàgbọ́ wa dúró lórí olùṣọ́-àgùntàn.
Our hope rely on pastor.
Ìgbàgbọ́ wa lórí pastor.
Immediately Baba Oshoffa left.
Kété tí bàbá Ọ̀ṣọ́fà papòdà.
Look at what happened till today.
Ẹ wo ohun tí ó ṣẹlẹ̀ títí di òní.
Ah, we thank God that Jesus Christ appeared.
A dúpẹ́ nítorí Jésù tún fara wọn.
Nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn.
Something happened.
They went forth and they entered into the ship immediately.
Immediately.
And that night, they caught nothing.
That night, they caught nothing.
Wọ́n sì padà lọ pẹja ní gbogbo òru náà. Wọn kò rí ohunkóhun pa.
Thank you. They caught, thank you. They caught nothing.
Wọn kò rí ohunkóhun pa.
Anyone that will mislead you.
Gbogbo tí yóò kú ọ ṣìnà.
Because Peter misled all the congregation.
Nítorí Pétérù ó kó wọn ṣìnà.
Though Jesus appeared to them again, sent them Every power that is coming into your dream to change your direction, that power shall be nullified.
Pé Jésù farahàn sí wọn lẹ́ẹ̀kejì. Gbogbo agbára tí yóò wá sí ọ lójú àlá tí yóò yí ọ̀nà rẹ padà. Agbára bẹ́ẹ̀ a ó bàjẹ́.